Ṣẹ́rẹ́ àfa tẹ́ ń pè láfẹ́ àfa Abẹ́òkúta àdékílẹ̀ porúkọ ẹ̀, ó kọjá àyè gan. Ó dẹ̀ lè ṣe ẹ̀wọ̀n lórí nǹkan tó sọ. Ìyálájé, you will testify to this. If you disclose my medical history in anywhere in the world, you are going in for it. Kí la fà? Kí báwo ló ṣe mọ̀ pé mo ní fibroid? You have to prove it to the whole world. You have to prove it in a court of law. How did you know?
Ó tún wá fi ṣe yẹ̀yẹ́ kí jẹ́ kó tiẹ̀ wá sọ pé
Ṣé mo bá ẹ wá ṣé ọ ni? No, esma, tẹ́ ẹ bá mọ nọ́mbà ìyàwó Muyideen nìyẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi ké sí Ìyálájé. Wọn ó kọ ní ohun tó máa ṣe, màá kọ níbi tó máa lọ. In fact, I will be ready to even give her some money to go and pursue it. It is very rude, highly rude. Your medical history should be a classified thing. Your doctor will even ask you, do I disclose to somebody? Wọ́n ní disclose fún ọkọ ẹ, ọkọ ẹ, ọkọ ẹ gan, wọ́n ní disclose fún, àfi tó bá ní kí wọ́n sọ fún. So why are we like this ní ìlú wa Nàìjíríà? Àdèmọ́ aláwa la mọ̀, àwa la kàwé. Ẹlẹ́sìn làáfàá yẹn, ẹ bá mi sọ fún. Mo lè má lè ṣe show lórí ẹ o, lórí òun yẹn o. In fact, mi ò sí lórí social media for over 4 days torí hurricane tó ṣẹlẹ̀ ń bí. We are affected a lot.
So everybody ló ṣáà save.
Kò jẹ́, ah, we are safe, thank God. So kò lè jẹ́ lè láì ṣe show fúnru àpá rádaràda yẹn. You see, if not for what Saheed Shittu tó ti sọ síwájú ni, ọ̀rọ̀ burúkú tí ì bá jáde lẹ́nu mi, ah, nítorí àfa aládánwò tó ń sọ̀rọ̀ yẹn kò bá ta sí àwọn àáfàá tó kù, but Ọlọ́run ní jẹ́ ká gbọ́ burú ẹnu àbọ̀ rẹ̀. Àwa yìí sọ̀rọ̀ sáwọn àgbàlagbà, àyè sọ̀rọ̀ sáwọn tá a mọ̀ pé èèyàn gidi wà nínú wọn. Ṣùgbọ́n ẹ sọ fáfáà yẹn pé any religion tí ò bá ti benefit àlàáfíà orílẹ̀-èdè, ẹ̀sìn gidi ni.
Kí ìyàwó Muyideen máa gbé sí condition pé kó lọ bẹ̀bẹ̀, kó lọ apologize, kó padà máa bọ̀. Tó bá jẹ́ bí Muyideen ló fẹ́, ṣàgbàlá Gabriel ló fẹ́ ni, ṣé ṣọ́ọ̀ṣì ló fẹ́ ni, ṣé ilé tọkọ síbẹ̀ ló fẹ́ ni, ṣé ṣọ́ọ̀bù chájà níta chájà ló fẹ́ ni? Muyideen ló fẹ́. Ọkọ ẹ tó fẹ́, ọkọ ẹlẹ́jọ́ ní business, ibi tó bá lọ ló tẹ̀lé lọ, kó sí tó kàn pẹ̀lú tó kù. Tó bá jò bá nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́, kò sífẹ̀ẹ́ ń bẹ̀. Wo ló ranjú mọ́ obìnrin àdánwò ní olùkó làwà kó ṣàánú wa. So Muyideen, gbogbo ìgbésí ayé tí Muyideen ń lò níbẹ̀ pátá, kí Muyideen kà sí pé òun wà lójú àlá, gbogbo bó ṣe ń gbalé kọ́lé fún ẹ, tó ń gba donation, tó ń ṣe taṣájà ní ṣọ́ọ̀bù, gbogbo yẹn, tó ń ṣe wedding, gbogbo bẹ́ẹ̀ ṣe ń jó yẹn, Muyideen tẹ́ ń lọ kóòtù, tẹ́ ń bọ̀, tó wọ suit, tíyàwó ẹ̀ ń wọ gown, wedding gown, white gown, ojú àlá lẹ wà. Kódà gbogbo ohun tó bá sùn pẹ̀lú ìyàwó rẹ lẹ́yìn tó wọlé, tó bá ṣe spinti, tó bá gbà fúnra yín, ojú àlá ló wà. Ìgbà tó kú bẹ́ẹ̀ tó gbà Islam ló ṣẹ̀ṣẹ̀ jí sínú ayé.
Spinti.
Ṣó ti ó ṣẹ̀ṣẹ̀ jí sínú ayé ni.
Wọ́n ló ṣe jí.
Aládánwò tó kọ kínní Nabiu Sadiku àbí kí ló wí, ó ní ṣòro ló mọ obìnrin tó lè fún, kí làwọn fún yẹn fún, kí lọ fún ẹ̀yẹn fún Tẹ bá ní Muyideen pé kò lè fẹ́ rú yẹn, pé kò wọ́ ọtí ẹ̀, ó da sójú ẹ̀ fọ́ngbà tó fẹ́ ń gbà yẹn, orí yín ti gbálẹ̀ jẹ́ block ẹ̀ dànù kó bó ṣe ń ṣe ẹ̀dá sọ́run bíbá.
tí wọ́n fẹ́ fún ni. Mọ́mílọ́lá Ọdúnlámì.
So ẹ̀yin náà wò, divorce ní gbẹ̀yìn Muyideen, ojú àlá ló wà. Gbogbo ìgbésí ayé tó lò lágbàlá Gabriel pátá, ojú kí ló wà? Ojú àlá. Ó ṣẹ̀ṣẹ̀ jí sáyé báyìí.
Ó ló ṣe jí ni o.
Ó ṣe jí sáyé ni o.
Muyideen
ìgbésí ayé yẹn dá gbogbo ẹnu bí omi ṣanwó dàpọ̀, ojú àlá ló wà, ó ṣe jí sáyé ni.
Ah,
Ṣó ti yé? Gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn pátá àtìyàwó, ojú àlá lásán ni. Rubbish ni gbogbo tó ṣe ń bẹ̀. Ó ṣe padà, ó ṣe jí sáyé ni. So ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ another life ni.
Ẹ fún lánàá.
You are now living a responsible life.
Ẹ gbọ́, àáfàá lẹ́gbàá, inú wa dùn, ayọ̀ wa kún. Ìgbà tí ẹ ti fẹnu ara yín sọ, àwa mọ̀ bí àwa ti ń retí ibi tẹ̀ ń bọ́rọ̀ lọ náà látọjọ́ yìí náà. Àwa ti mọ̀ bí tọ́rọ̀ fẹ́ já sí náà rè. Muyideen ó ń lálàá látọjọ́ ẹ̀. Ọlọ́run abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run. Wọ́n ní gbogbo donation wọ́n contribute, wọ́n kọ́lé fún wọ́n, ṣí ṣọ́ọ̀bù, ṣájà, nǹkan kan. Ó ló ń lálàá ni. Ó ti wá jí sáyé. Nígbà tó wá jí ajísáyé tán, inú ń bí wọn. Ó ti wá jí báyìí padà sínú yàrá oníkólóbó. Ìyẹn náà ti dáa. Ẹ jẹ́ ká wo So ìgbà tẹ́ mọ̀ pé ní ìsìn ó sùn pé gbogbo tó fún yẹn kó gbàgbé, kó gbàgbé ẹ̀ pátápátá, kó mọ̀ pàlà ni. Ẹjọ́ nítorí tọlọ́hun. Èwo làbúrò wa máa pariwo wípé wọn ò rí lẹ́tà ẹ̀, wọ́n fẹ́ ta lé ẹ̀, wọn ò rí lẹ́tà, wọn ò rí kíní kan ta. Àlá ni gbogbo ẹ̀. Muyideen ò kọ́ ilé, wọn ò kọ́lé fún Muyideen, dream ni. Kò ní ilé ní Àgbàlá Gabriel, inú àlá ló wà. Kò níyàwó ń bẹ, inú àlá ló wà. Gbogbo kò ní ṣọ́ọ̀bù, kò ní nǹkan kan. Ẹ má kí ẹ jẹ́ kó lọ yọ Àgbàlá Gabriel kúrò lára orúkọ ẹ̀, kó lọ gbé ìgbé ayé Muyideen lẹ́gbàá. Muyideen ajígini arìngini arìnjìnìjìnì wọjà, Muyideen Fọlọ́nṣọ́ ajígini nǹkan kan lẹ́gbàá, kó kó gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Ó ti jí báyìí. Kò ní ìdíkẹ́lẹ́ fẹ́ ebe Àgbàlá Gabriel ló bùn nílẹ̀, ó fún nílẹ̀ ni wọ́n dẹ̀ bá kọ́lé sí àlá ẹ̀ tì sí ládàá ni àlá ní gbogbo ẹ̀. Àlá sí gọ̀. Ah, omi Ọlálérè Ọláwọyìn, Ọlálérè Ọláwọyìn, mo ti ń wo comment látàárọ̀, orí yín pé gan. Ibi tá a fẹ́ gbé ẹ̀pà sí, ẹ̀pà ṣàwù bẹ́ẹ̀ ni ẹ̀ bá mi já sí ẹ̀ bá àwọn ajá náà sí, ẹ̀ bá mi fi sí. Àlá sí gọ̀ ní ìsìn báyìí, ó ti wá wà, kò lálàá mọ́, ó ti wá gbọ́n. Muyideen ṣẹ̀ṣẹ̀ jí sáyé. Ẹ jẹ́ ká wá wo ìgbésí ayé Muyideen tó ṣẹ̀ṣẹ̀ jí sáyé. Muyideen tó ṣẹ̀ṣẹ̀ jí sáyé tó dọ́dọ̀ wọn ẹ̀, onírọ́ ni Muyideen tó ṣẹ̀ṣẹ̀ jí sáyé eléyìí o. Ó pa fíì nínú rọ́. Muyideen mímíìkì mímíìkì, ó pa fò. Muyideen tó ṣẹ̀ṣẹ̀ jí sáyé yìí, òun náà ló béèrè ₦5 million o, pé tó bá ti gba 5 million báyìí, ẹ má worry, ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Gbogbo ọ̀rọ̀ yẹn màá tún fẹnu jáde sí, màá tún lọ sórí, màá lọ fẹnu àpúrúfù pásítọ̀ padà, màá tiẹ̀ lọ́bẹ̀ gan, máa parí ẹ̀. Muyideen tó ẹ̀ṣẹ̀ jí sáyé náà nìyẹn. Mú ẹjọ ẹ bá sọ fún Muyideen, ṣé Muyideen mọ̀ pé ṣó sì rànràn dé human rights ni tó sọ pé kó sọ fún ìyàwó òun kó wálé? Ẹ̀yin gangan fúnra ara yín ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Muyideen sì ṣì rànràn because tó yẹ pé èèyàn ṣẹ̀ṣẹ̀ jí sáyé, kò tí ì lajú dáadáa. Èmi náà mọ̀ pé ká ní kò lajú ká ló bá ti lajú ni kò ní dé human rights, kò máa sọ fún ìyàwó pé kó máa bọ̀, ó ṣìrànràn ni. Báwo lọkùnrin ṣe máa lọ human rights lọ máa sọ fún wọn bẹ́ẹ̀ pé kó bá sọ fún ìyàwó òun kó wá? Muyideen náà, ìrànà yẹn náà ló ṣe tó fi lọ tẹ nọ́mbà ìbùkún tẹ́yìn àfa tẹ́ ń bá record ẹ̀, tẹ́rù bọ́mọ yẹn gọ̀ ni. Ẹ fẹ́ gbọ́ tó ohun ẹ̀ sílẹ̀, ṣàfẹ́ mú ohun, wọ́n fẹ́ mú voice, wọ́n fẹ́ mú ohun ìbùkún dání pé nǹkan báyìí ní ìbùkún sọ. Ọmọ ẹ̀dọ́ ni pé kó máa bọ̀. Ìyàwó Muyideen nìyẹn táwọn èèyàn ń testify sí lára àwọn tó send voice note sí wa nìyẹn pé àà àwọn ọmọ ìbùkún dáadáa, pọ́mọ dáadáa ni, pọ́mọ tó tẹpá mọ́ṣẹ́ ni, pé wà hard working. Kí ni wọ́n fẹ́ fi mọ obìnrin sí? Ní gbogbo àwọn tó sì ń sọ̀rọ̀ ìbùkún, kò sẹ́ni tó lè sọ fún mi pa ṣẹ́wó ni. Wọ́n máa kúkú sọ, máa kúkú sọ, kí ló fẹ́ ṣe fún mi? Kí ló ń bọ̀ mí ni? Èmi á sọ. Àwọn èèyàn, kò sẹ́nibọ̀dì tó sọ, kò sẹ́ni tó pè kó sọ pé ó nírìn kùnrin ni, kò sẹ́ni tó sọ. Gbogbo àwọn tó pè wọ́n lọ́mọ dáadáa ní wọ́n ní very hard working a lady. Ilé bá pé ah lady yẹn very kí ló sùn débẹ̀, ah pé àbí orí dání sí, mo lébi orí dání sí là ń gbé. Tó bá ti sọ báyìí, máa ní ah bọ́ọ̀lù ọba ṣe kọrin ìrìn àjò ẹ̀dá lèèyàn ṣe é rìn yìí, èèyàn ò lè yí padà, ó ti wà ní àkọsílẹ̀ ní ewé kò lè jábọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí i. Màá ní ẹ má máa béèrè question pé báwo ló ṣe débẹ̀, gbogbo ẹ̀ ló yí Ọlọ́run. Ṣe gbọ́ mọ̀mí Abigail, wọ́n nífẹ̀ẹ́ fọ́jú, ṣé fẹ́ wà fọ́jú? But still náà, ah Muyideen náà lọ́kọ ẹ̀ náà tó ti gbà tí wọ́n bá gbégi lé ìgbéyàwó yẹn, àwọn èèyàn ní wọ́n lè àná ẹ̀. Ara wọn tó tiẹ̀ jẹ́ ọ̀mọ̀wé, wọ́n send message lóríṣiríṣi sí mi. Wọ́n ní pé improving such fact of fraud, improving, mo kàn gbé lọ sí last paragraph ni o. Improving such fact of frauds in the case of IBK will be as follows: that she was not aware that Muyideen still plays gamble. Tó dẹ̀ ta kẹ́tẹ́ tá a dẹ̀ fi ẹsẹ̀ múlẹ̀.
That she doesn't know that he still smoke gbogbo àwọn nǹkan tó ń mu yẹn. That Muyideen left the house without her consent. Kò mọ̀ nígbà tó jáde nínú ilé, kò sọ fún un. That ó fẹ́ ọkọ ẹ̀ as a Christian, and ìgbà tó fẹ́ convert sí Muslim, that she was not aware. A lot, a lot, a lot ní gbogbo nǹkan tí wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ tí Muyideen gan ṣe lady yìí, pé jìbìtì ló lò fún, ó hùwà àìṣòdodo pẹ̀lú ẹ̀. Okay, you want to say your own contribution, you can call in. Ẹ call in. Ọjọ́ màá ti tún lọ, ọjọ́ ṣe máa ń sáré báyìí. Ta ló ń lé aago ìláre ná? Ó yá, ẹ tó bá fẹ́ pè kó pè. Ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí i. Ẹ jẹ́ ká gba ìpè lẹ́gbàá. Àwọn èpè tó ṣẹ́ fún ìyàwó oníyàwó, fún ọmọ ọlọ́mọ yìí, ó kù díẹ̀ káàtó nínú ẹ̀sìn tẹ́ ẹ gbé dání, nínú ẹ̀sìn tó gbé dání lẹ́gbàá tó jẹ́ ẹ̀sìn Islam. Èmi ṣé ó wà ń bẹ̀ ni pé tí òun bá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ máa ṣépè? Ṣé ìran mùsùlùmí ló ń ṣépè ni? Ṣé ìran àáfàá ló ń ṣépè ni? Ṣé ẹnikẹ́ni tó bá ń ṣépè, ṣó wà acceptable, ṣó wà accepted nínú ẹ̀sìn Islam? Kí ẹni yẹn kó dẹ̀ sì máa jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Torí tó bá jẹ́ pé bí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó yẹ pé nígbà tí wọ́n wà láyé, táwọn bá jẹ́ lépè ni wọ́n, tí wọ́n ń gbé èèyàn gégùn, tí wọ́n ń gbé èèyàn ṣépè, gbogbo àwọn tó tẹ̀lé wọn lónìí, tó ń bá wọn ṣe ẹ̀sìn lónìí, wọn ò ní sínú ẹ̀sìn Islam. Hello.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ máa káàsán, ẹ kú ètò.
Yes sir.
Mr. Taiwo ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀, Mr.
Ó pẹ́ Yẹ̀kùn, ó pẹ́ kí n ṣe ẹ̀tọ́ jọ ìná bẹ́ẹ̀.
Taiwo.
Mo kàn bá dírámà kan pé Muyideen alálà, Muyideen yọyín, Muyideen kìnní kan. Ṣé rí tí mo rí ni pé bó bá dẹ̀ rí bẹ́ẹ̀ lójú àlá, béèyàn bá kọ́lé lójú àlá, ó ṣeé ṣe kẹ́ni yẹn má nílé lórí lẹ́yìn ojú ayé o.
Òun náà ló ṣẹlẹ̀ sí, kò nílé mọ́, wà yàrá kan. Gbà tó jí tó rí pé òun lálàá ni ó ti wà yàrá kan.
Àhẹ́, torí lé ojú àlá dangerous o. Ẹ jẹ́ ń jẹ́ káwọn tó ti ń pètò yẹn bọ̀ láti ìbẹ̀rẹ̀ pè wọlé.
Ẹ ṣé, God bless you. Hello, hello.
Hello ma, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ mà kúrọ̀lẹ́ mà, God bless you ma.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes ma.
Ẹ kú ètò, Mama Fásà ló ń sọ̀rọ̀ látọ̀rọ̀ ogún Ìbàdàn.
Ah, ẹ̀yin ìyá wa látòrò.
Ṣé rí, èmi kàn fẹ́ contribute sí, yes ma, ẹ ra mà.
Yes.
Èmi kàn fẹ́ contribute sí program tẹ́ ń ṣe ni, ṣe get?
Yes ma, yes ma.
Ṣe rí nípa ìyàwó Muideen, kò lè láíláí tẹ̀lé Muideen lọ bí tí Muideen lọ. Ẹ jẹ́ kí n sọ fún yín. Kóbìnrin tó fẹ́ ọkùnrin, obìnrin máa wo one or two yìí, ok, tí n bá fẹ́ nìyí, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀ bábá tá nìṣẹ́ wù, ẹ understand ma? Mi ìmọ̀ Muideen rí o, mi ìdẹ̀mọ̀ ìyàwó Muideen, mi ìdẹ̀mọ̀ Àgbàlá Gabriel, mi ìmẹ́ni kankan rí, ṣe understand? Ìyàwó Muideen ò lè láíláí tẹ̀lé Muideen lọ sí yàrá kan, kò possible mà. Ṣé nǹkan tí mo sọ sí yẹn sí, ẹni tó ti lówó rí, ó dàbí pé ẹni tó ti kò ní kò dáa kéèyàn ti lówó rí, kéèyàn wá máa lówó mọ́, kò possible, kò dáa rárá rárá dà. Ó ń ṣẹlẹ̀ bọ̀, kò dáa. Kátẹ̀lẹ́yìn ò tí ì wà òkè rẹ tó ti gbé fúláàtì rí, kó wá bọ́ sí yàrá kan mà, kò lè work. Gbogbo wa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ilé fẹ́mi náà ti gbé rí ni, ṣe understand? Kò dẹ̀ sẹ́ tó tọrọ irú ẹ̀ mọ́. Lẹ́bùn tí èèyàn bá ti jù lọ, èèyàn ti jù lọ nìyẹn. Kò dẹ̀ pàdé Muyideen níta, church náà ti pàdé. Wọ́n dẹ̀ tún ṣe church wedding, wọ́n tún lọ sí registry. Ìgbà táwọn èèyàn sọ pé kó kúrò, kó tẹ̀lé ọkọ ẹ̀, iṣẹ́ kí ni Muyideen ṣe ń sìn? Ibi tó bá lọ gan, kí ni wọ́n fẹ́ jẹ? Ṣé bá ń gbọ́ gbogbo interview tí Muyideen grant, everything, pé tó bá tà, ó lè jẹ́ pé sẹ́wọ̀n rẹ̀ gan ló wà lọ́wọ́ òun tó máa fún bùkún pé kó lọ́ọ́ fi jẹun. Pásítọ̀ yìí náà ló sì máa ń fún wọn lówó, ẹ understand? Òun náà tó bá kúrò sí iṣẹ́ rẹ̀ ò tí stand, àgbàlá náà ló fóun náà lówó tó fi ń ta ọ́ìlì tó ń ta. Tó bá kúrò níbi tó wà ń sìn, tó tẹ̀lé Muyideen, ẹjọ́ má kí náà fẹ́ jẹ mà along the line, tóyún bá dé, tó bá tún bímọ ńkọ́? So what are we now saying? Ẹ má yẹ ká blame lady yẹn o, ẹ má yẹ ká blame lady yẹn o. Mama Fásà ló sọ̀rọ̀ látòrógún, ẹ máa bẹ tó bọ̀.
Ẹ ṣeun o, Alhaji Muideen Ojikutu. Ṣé ẹ wà? Mo gbọ́ gbogbo àwọn voice note ẹ, gbogbo àwọn kí ní tẹ́ sẹ́ni sí mi, mo fẹ́ rẹ́rìn ṣe léṣe. It is well. Nǹkan tẹ́mi kàn fẹ́ tí mo mọ̀ ní, ẹ má gbàgbé pé mò ń talẹ̀ o. Torí tó bá dun ní nọ́mbà ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni o. Àwa ń talẹ̀ ní Landness Homes and Properties, ilẹ̀ là ń tà. Ẹ dẹ̀ má gbàgbé, a tún ń taṣọ. Desmond Creations, ó wà ní Indianapolis bí wọ́n ń ta aṣọ ready to wear, aṣọ ọkùnrin. Desmond Creations, ó wà ní Indianapolis tá a wà yìí. Ẹ Àwọn aṣọ tí wọ́n ti kóṣẹ́ sí lóríṣiríṣi, kẹ́ẹ̀kọ́ máa wọ̀, kẹ́ máa dress, ẹ máa lọ sí party. Màá fún yín phone number wọn sí. Ẹ jẹ́ ká gba ìpè yìí.
Hello ma.
Hello, ìyá wa.
Hello, ìyá Alájẹ. Ẹ kú ètò mà.
Yes ma. Ẹ ṣé mà.
Ẹ kú ètò mà, ẹ kú ọ̀lẹ́ mà.
God bless you.
Yes ma. Ẹni tó ń túnlé onílé ṣe, Ọlọ́run á túnlé àtọ̀nà tiẹ̀ náà ṣe.
Àmín o Jésù.
Lórúkọ Jésù.
Amen.
Ẹ̀dẹ̀ kú àtìlébọ́lé ilé àtúrà.
Àmín mà, ẹ ṣé mà.
Yes ma. Mo ní kí n dá sí ọ̀rọ̀ yẹn ni.
Ẹ mà bá wa dá sí, ìyá wa.
Ṣé rí lẹ́gbàá àbí lẹ́pa àbí lẹ́pa kí náà ń pè?
Bàbá ṣẹnu pó tó ń
Orí ẹ̀ ti gúnṣò. Orí ẹ̀ ó ti gúnṣò. Tèèyàn ò bá ní kéèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá ọ̀rọ̀ ọ̀nà òdodo wọ́n ti sọ̀rọ̀.
Bàbá dáadáa nìyẹn.
Bàbá yẹn ti sọ̀rọ̀. Ṣé rí mi ìmọ̀ báwọn èèyàn ṣe máa ń ro nǹkan. Mo gbọ́ interview kan tí Muyideen ṣe tó ní ẹ̀hún tó wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Nǹkan tẹ́ ẹ ti gbọ́ láti ilẹ̀ tẹ́ ẹ rí fọ́lọ́ Àgbàlá Gabriel. Mo like bàbá Àgbàlá Gabriel. Orí ẹ̀ fẹ́ wọ́n máa ń bo nǹkan. Wọ́n gbogbo bóyá gbogbo ibi tí èèyàn lè ti gbà yọ tí wọ́n wá ti dè. Wọ́n ti níyàwó àfẹ́sọ́nà kó o tó dé Àgbàlá Gabriel. But nígbà tí wọ́n wá dágbàlá Gabriel, ó wá ń sọ fún ẹ pé o ò lè múyàwó àfẹ́sọ́nà ẹ yẹn, ò lè fẹ́ mọ́ o. Ipe inú ṣọ́ọ̀ṣì ló gbọ́dọ̀ ti fẹ́ yàwó.
Ó ti gbàgbé, ó ti gbàgbé interview tó ṣe. Má tẹ̀lé wá voice note ẹ̀ jáde.
Ah, ah, ni mo wá wò pé ah, ah, ibo lélẹ̀ ètò, ibo la tún já sí báyìí?
Ibo la tún já sí?
Ṣáwọn èèyàn ò gbọ́.
Ó ń parọ́ yeye.
Ah, irọ́ tó wá ń pa ni. Ṣé ìyàwó ẹ̀ yẹn tó ti wò pọ̀ ọkàn òun ti balẹ̀, òun ti fọ́ bá wà padà lọ́ba, ṣé ó ya wèrè ni? Nígbà tí orí ẹ̀ òkú ẹ̀yìn wá ní pé kó padà, bí ẹni tó pèsè pé wọ́n fẹ́ fi nǹkan bá sọ̀rọ̀ ni, òótọ́ ni wọ́n fẹ́ fi nǹkan bá sọ̀rọ̀, wọ́n wá sọ́dẹ lẹ́hìn káyé ẹ̀ wá bàjẹ́. Kò sọ́nà ń bẹ̀.
Ẹ ṣé mà.
Kò sọ́nà ń bẹ̀. Irọ́ náà pa. Wọ́n lọ fún lọ́mọ wọn, ìbáwọn náà bímọ, wọ́n mú kan fún náà ká parí ọ̀rọ̀.
God bless you.
Ẹ máa dótò lọ mà.
Ẹ ṣeun mà. Yes ma. Hello caller.
Hello, Ìyálájẹ́ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ra màá ìpẹ́jọ́ mẹ́ta mà.
Ọjọ́ kan pẹ̀lú sà.
Ṣé rí ọ̀rọ̀ àwọn afáà tí wọ́n kàn tí wọ́n ń ṣe ayé Muyideen báṣubàṣu yìí?
Ah, wọ́n máa lọ ṣẹ̀ṣẹ̀ jímọ̀ ni.
Wọ́n ní àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn ni. Ẹ ṣé téèyàn bá jí, wọ́n lẹ́ni tó rí owó lójú àlá tó ń dunnú.
Tó ń dunnú.
Wọ́n ní tẹpá mọ́ṣẹ́ nítorí ebi. Ẹjọ́ ṣé tí Muyideen tíyàwó ẹ̀ bá lọ bá a, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ, sẹ́ni tí ò ní iṣẹ́ ní ọwọ́, tí kò ní nǹkan kan, báwo ni wọ́n ṣe fẹ́ bọ́ ara wọn? Báwo ló ṣe fẹ́ bọ́ ìyàwó? Then gẹ́gẹ́ bí ẹ̀rí tí olúkálukú rẹ̀ ti fi etí gbọ́ lọ́dọ̀ oríṣiríṣi àwọn ènìyàn pé ìyàwó Muyideen yìí kì í ṣe ọ̀lẹ, kì í ṣe alápámáṣiṣẹ́.
Gbogbo wa náà láti gbọ́ báyìí.
Gẹ́gẹ́ bí èrò yeah, gẹ́gẹ́ bí
Gẹ́gẹ́ bí èrò ọkàn gbogbo wọn.
No, another thing tèmi tẹ̀ fẹ́ sọ, gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, èrò tí ìyàwó Muyideen yẹn ní sí ọkọ ẹ̀, èrò gidi ni. Ní ọ̀nà wo pé tí ara ẹ̀ bá balẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe tẹpá mọ́ṣẹ́ tó ṣe ṣe kinní yẹn, tó bá jẹ́ pé Muyideen fi ara balẹ̀, tó dẹ̀ fi orí pípé lo ìgbésí ayé ẹ̀ ni, tó fi tó ń pẹ̀lú ọkọ ẹ̀ tí wọ́n jọ gba ìmọ̀ràn ẹ̀, bá rí nǹkan tí ì bá ṣẹlẹ̀ sí Muyideen títí ọdún kan. Bí ìyàwó yẹn ṣe máa bá plan life ẹ̀ tó jẹ́ pé kò ní jẹ́ pé bóyá ó máa depend lórí kí yẹn, because gẹ́gẹ́ bí gbogbo wa ṣe ń gbọ́, ẹni tó mọ òwò ṣe, tó mọ ẹsẹ̀ ṣe ni woman yẹn, tẹ understand? Ó lè ní oríṣiríṣi àwọn business thing tó lè jẹ́ kó máa introduce, tó máa mú owó wá, tó bá jẹ́ pé Muyideen fi ara balẹ̀ ni ìyẹn bẹ́ẹ̀. Then àfáà tó wá ń ṣépè, tó ń bú, tó ń fi nǹkan tó ń dun ẹni yẹn, tó bá kí ni, then yàtọ̀ sí pé bóyá, I mean, kò tí ì sí proof pé bóyá ó rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀, tó ń sọ pé bóyá ó ní fibroid tàbí ó ní kíní kan. Ẹni tó bá ní fibroid kì í ṣe nǹkan tí ò gbọ́ rí, kì í dẹ̀ ṣe nǹkan tójú ò rí rí, kì í ṣe òpin ayé.
Ṣópin ayé
Bó ṣe wà yẹn, ó yẹ kó lọ máa, tó bá jẹ́ pé kó lọ máa ṣàdúrà tọ̀sán tó ní pé kọ́ ọ̀dọ̀ àríjì òun, because àti Christian àti Muslim àti oníṣẹ̀ṣe, kò sẹ́ni tí kìíní ò sí ní, kò sẹ́ni tí ò lè ní ní ara, kò dẹ̀ síbi tí ò sí. Tí gbogbo wọn bá dá, tí wọ́n bá dáwọ́ jọ, tí wọ́n bá ṣépè fún ọlọ́mọ jẹ́ kí wọ́n ṣẹlẹ̀ sí gbogbo ọmọ ẹ̀ tó bá jẹ́ obìnrin.
Ẹ ṣé gan.
Ní èpè, because gbogbo àwọn tí kíni ẹ máa dùn, mo mọ̀ pé àwọn kan máa sunkún lọ́wọ́ báyìí, tó máa sunkún sọ́lọ́run lọ́rùn. Ọlọ́run adé máa bi wọ́n léèrè pé kí ló ń pa wọ́n lẹ́kún, wọ́n máa sọ pé lẹ́gbàá ló ń pa wọ́n lẹ́kún. Ìyà tó bá dẹ̀ tọ́ mọ̀ bọ́lọ̀ máa fi jẹ́. Ó dàbọ̀, yà lájẹ́.
Ó ga, ó dàbọ̀ sà. Desmond Creations Indianapolis o, wọ́n ń ta aṣọ ready to wear, aṣọ ọkùnrin tí wọ́n ti kóṣẹ́ sí. You can just send him your size yín, the style tẹ́ bá fẹ́, bóyá ẹ fẹ́ dry lace ni, ẹ fẹ́ senator, àwọn aṣọ senator yẹn, ìkọ̀kọ̀ lẹ́ bá fẹ́, wọ́n máa bá yín gbẹ ready to wear, just pick it up.
Kẹ́ẹ̀dẹ̀ máa wọ̀ lọ party tẹ́ bá fẹ́ wọ̀ lọ, àbí church, àbí àsàlátù, àbí jímọ̀. Nọ́mbà tẹ́ lè pè wọ́n sí òun náà ní 469-661-6193, 469-661-6193. Desmond Creations, wọ́n wà ní 4220 Parliament Way, Avon, 46123 ní zip code wọn ní Indiana State táwa yìí. Hello. Ẹ ti wọlé o.
Ìyálàjẹ.
T&K backup page, you are welcome. Hello.
Ìyálàjẹ.
Mo máa gentle.
Muyideen Òjìkùtù Abídèmí ló ń sọ̀rọ̀.
Mo gentle o. Ẹ jọ̀ọ́, Muyideen èwo ni tiyín? Muyideen tó mo ẹ rántí pé tí mo kọ́ fi ṣà ìjọ tí mo fi mọ̀ yín nìyẹn.
Muyideen tèmi tó mọ̀ọ́rẹ́ ni o. Muyideen Òjìkùtù Abídèmí.
Àbí àfibísọ́ lóore Muyideen.
Olórí burúkú nìyẹn, màmá. Ìyálàjẹ, olórí burúkú ni.
Kọ́ lọ́ọ́ bá wa ṣe lórí ire.
Ẹ kú ètò mà.
Ẹ ra sà.
Yes ma, ẹ kú ètò. Báwo ni wẹ́dà lọ́dọ̀ yín lọ́rùn?
Adúpẹ́, kò kọjá àfaradà.
Ọ̀já tẹ́ fi ń pọn Àgbàlá Gabriel ò ní jábọ́ lẹ́yìn.
Àmì, kọ́lọ́n kó má jẹ́ káwa náà jábọ́.
Ọ̀já tẹ́ fi ń pọn kò ní jábọ́. Ẹ kú ètò.
Yes sir.
Tíyàwó Muyideen bá jẹ́ ọ̀dẹ̀, tó bá jẹ́ ọ̀dẹ̀ bíi tọkọ ẹ̀, ó lè tẹ̀lé lọ. Òun náà alábàárù á lè pọ̀ nù ọjà ni.
Ah, mo là tún já sí.
Ah, orí tó tí yóò bá rí bẹ́ẹ̀, nígbà tó yàn wà nù gbádùn, tó sọ yé pé òun fẹ́ máa lọ ru pọnpọ́n náà ọjà, kí ìyàwó wá tẹ̀lé lọ láti inú pọnpọ́n náà ti fi fẹ́ tẹ́lẹ̀. Láyé pé inú ìṣòro náà fi fẹ́ yẹn la mọ̀ pé ìṣòro yẹn lọ́ fi gbègbà tó náà dẹ̀ ti gbọ́ ìṣòro kúrò ní ara ẹ̀, tó dẹ̀ sọ pé ìṣòro yẹn kò tí tán lára òun, òun ìfẹ́ máa tẹ̀síwájú. Kò possible kọ́ ọmọ ọlọ́mọ tẹ̀lé, kò possible kó tẹ̀lé. Àwọn èèyàn tó dúró ti Muyideen náà tí ò fẹ́ kí oore yẹn kó bọ́ sọ́wọ́ òun tó, òun ní kó ṣàánú ọmọbìnrin yẹn, kó má yẹ kí ìyà jẹ gbé. Òun ní kó ṣoore fún, kó ṣoore fún, kínú ẹ̀ dùn, kínú ẹ̀ dùn, kó má ronú ìṣẹ́jú kan nítorí ọkọ ẹ̀. Òun ni kí àwọn èèyàn tó jẹ́ fọ́lọ́wà Àgbàlá Gabriel kan ṣàánú fún, kán wo nǹkan tán lè ṣe fún, kínú ẹ̀ máa fi dùn. Kán má tẹ̀lé àmọ̀ràn pé kó tẹ̀lé ọkọ ẹ̀ lọ sínú yàrá kan o. Ọ̀sẹ̀ tó gbàdúrà ọ̀rọ̀ àfà tó ń jẹnu jọ̀bọ̀jọ̀bọ̀, ẹ̀zálẹ̀ àfà tó tún jáde ní Abẹ́òkúta yẹn, mo ń wo pé ó dàbí obìnrin máa pọ̀ nù fámìlì ẹ̀. Ó yẹ kó fún lóbìnrin kan ni, ó yẹ kó fún ní obìnrin kó kú máa fẹ́ Muyideen. Mi ì dẹ̀ tí ra àwọn àfà kan tó jáde, gbogbo àwọn àfà tó jáde lọ́nà àbúrò lọ́dẹ̀ náà mọ́. Mi ì tí rí èèyàn kan tó pé òun fẹ́ fún, àwọn fẹ́ fún lọ́mọ wọn, àbá òun fẹ́ fún lábúrò wọn tọkàntọkàn, àti ìrẹ́ni tó jáde nu wọn.
Wọ́n máa fún ẹ, má jà kánjú. Ẹ ṣé sà, ẹ má jà kánjú.
Ẹ ra mà.
Ẹ ṣé gan sà, God bless you sà. Ẹ má jà kánjú. Ali Baba.
Ìyá Ọlájé.
Àwọn pẹ́ wà lórí ètò Godfather.
Ẹ máa ń wà lórí ètò ẹ. Ọlọ́run ṣàánú gbogbo ẹ, ṣé gan, ẹ ṣé ọjọ́.
Olúwa ṣe sà.
Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o.
Ẹ̀yin wo ẹ wá.
Ọlọ́run á máa bùkún yín o, gbogbo ìrìn àjò yín á máa la o.
Àmín sà.
Àmọ́ tí yín náà pàdé olóore.
Àmín.
Ẹ kí n sáré dá sọ̀rọ̀ pàápàá, Ìyálájé.
Sà.
Lórí àwọn opinion àwọn èèyàn nípa pé kíyàwó Muyideen tẹ̀lé àbí kó má tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ àwọn èèyàn náà ni mo support ní 90%. Mi ì dẹ̀ tún support àwọn èèyàn ní 10%.
Ẹ sí àwò.
Kí ni ẹ ṣe? Ṣe rí, gbogbo wa la máa ń wo nǹkan mọ́ọ̀yàn lára kó tó di pé a fẹ́ra wa. Àwọn òpònú àáfà tí wọ́n ní pé dandan kíyàwó ẹ̀ fẹ́. Irú ìyá ọlọ́pọlọ kúkú tabẹ́kúta yẹn, ìyàwó tó fẹ́ ṣé bó rí ìgbìmọ̀ ọjà tó ń ṣe oògùn tó lóun ń ṣàfà àti ọ̀dẹ fọlọ́runṣọ́, ṣé bí wọ́n rí wípé ẹ̀sìn wà lára àwọn ìyàwó àwọn ló ṣe fẹ́ wọn, ló ṣe nífẹ̀ẹ́ wọn. Bí àwọn ẹlẹ́yà tó fẹ́ lónìí tó bá wá decide pé àwọn ò ṣẹ̀ àmọ́ ẹ bá mi bí wọ́n pé kí ló máa padà ṣẹlẹ̀. Ṣé yóò bá mi nǹkan táwọn náà rí máwọn ẹlẹ́yà wọn lára kó tó fẹ́ wọn nìyẹn. Ká wá ní pé tí Muyideen ṣe àfọwọ́fà ara ẹ̀ ni, ìyẹn la fi support pé kíyàwó ẹ̀ tẹ̀lé. Ká ní wípé natural disaster ló ṣẹlẹ̀ tó fi di wípé Muyideen ò rí lé gbé, kò rí oúnjẹ jẹ, kò rí ibì kan lọ, ó ti di dandan kíyàwó ẹ̀ tẹ̀lé. Ó di dandan pé tí ìgbín bá fà, ìkara àwọn ẹ̀ gbúdọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ tí eléyìí òun ṣe natural disaster, This is what they call self disaster, Muyideen disaster. Ṣé Yorùbá mi yẹn yé yín? Dẹ́ńṣẹ́dẹ̀ rí ọ̀rọ̀ Muyideen bá má rí báyìí o. Ṣe rí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó tún ṣe ẹni tó ń gbani, òun ló kó bá Muyideen dòní. Ọ̀rọ̀ ẹ̀ bá má ti rí báyìí. Kí ni nǹkan tí mo fẹ́ fà mú padà sọ́dọ̀ bọ̀dá orí? Bọ̀dá orí sọ nǹkan nípa ọ̀rọ̀ Muyideen kọ́rọ̀ ẹ̀ tó di wàhálà wípé tí Muyideen bá ní òun ò gbé bẹ̀ yẹn mọ́, táwọn bá ní pé kó padà gbé bẹ̀, ǹjẹ́ Muyideen ṣèfù lọ́wọ́ àwọn tó jẹ́ fans Àgbàlá láti máa gbé bẹ̀ yẹn? Ẹ gbọ́, kí ló fẹ́ ṣe fún Muyideen? Ẹni dẹ́ ní agbára àti àṣẹ pé Muyideen, ibi tó ń gbé yẹn, ibẹ̀ ló máa padà sí. The only thing ta fẹ́ ni pé olóò fẹ́ freedom, ibi tó wà yẹn ṣe tiẹ̀ lọ́tọ̀, kágbàlá ṣe tiẹ̀ lọ́tọ̀. Ká wá wo ẹni tó bá lóhun, ah, Oríyọmí ò kéré nú ayé, kò kéré, kò sáṣẹ tó Oríyọmí lè pa tí ò lè ranlẹ̀ gòkè. Ṣe tiẹ̀ lọ́tọ̀, kágbàlá ṣe tiẹ̀ lọ́tọ̀. Bàbá wa rẹ́ni tó ní inú ẹ̀ ń bí òun nínú ọgbà yẹn, tó bá ṣèṣì sọ̀rọ̀ òdì sí ẹ, ìwọ jẹ́ kí n gbọ́, ìwọ jẹ́ kí n gbọ́. Nígbà tá a bá fi mú, tá a bá fi dánrin, ẹlòmíì ò ní sọ̀rọ̀ òdì sí ẹ. Máa gbélé ẹ, máa ṣe nǹkan tó ẹ, máa lọ ṣọ́ọ̀bù ẹ, máa lọ ságbàlá. Tó bá fẹ́ máa kírun nínú ilé ẹ, máa kí. Tó bá dẹ̀ gbé ṣọ́ọ̀ṣì mi lòun ẹ lọ, máa lọ. Tó bá yẹ kó fẹ́ ta tẹ́tẹ́, máa lọ máa ta tẹ́tẹ́. Bẹ́ẹ̀ àfẹ́ kí nǹkan kan tó bá lè ò fẹ́ kí nǹkan kan pa yín pọ̀ mọ́, máa gbénu ilé ẹ, kágbàlá ṣe tiẹ̀. Bágbàlá gan bá ń kọjá wájú ta ẹ, tí ò bá ṣe kí fún ẹ, má kí. Ṣé mo pé ọmọ yẹn láǹfààní àti máa gbé bẹ̀ yẹn, á máa tajà ẹ̀, ìyàwó ẹ̀ á wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ à ń ṣe mí, òun ṣe mí, òun gbà mí, a ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí ń gbani. Ìyẹn ni Aláàjì ò bá ti ṣe bẹ́ẹ̀. Ẹjọ́ tí ọmọ yẹn rò fún wọn wípé wọ́n fẹ́, wọ́n ti gbalé lọ́wọ́ òun, wọn ò fóun níwèé, wọ́n fẹ́ kílèmù ilé, ìtara yẹn, ìwé làwọn bọ́n ṣe gbàwé yẹn náà kò ń ṣe nǹkan tó burú. Bẹ́ẹ̀ bọ́mọ yẹn ṣe wá lóhùn ògbé bẹ́ẹ̀, ó yẹ kálájì sọ wípé dúró síbẹ̀. Bálájì bá pa ọmọ yẹn láṣẹ ńjọ́ yẹn, á ṣe nǹkan tálájì bá fẹ́. Bẹ́ẹ̀ freedom tó lóo fẹ́ yẹn, a ti fún ẹ ní more than 100% freedom yẹn. Lọ bí tó bá ó bá máa wálé wá sùn, ó bá lọ fi gbogbo owó ṣọ́ọ̀bù ẹ ta tẹ́tẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tírélà ti gba àárín ìwà àti Àgbàlá. Àgbàlá ò lẹ́tọ̀ọ́ àti pè ẹ́ pé wá bá mi ṣe nǹkan àbí ká lọ ní ṣọ́ọ̀ṣì kẹ̀kẹ́ dàbí gbàjẹ́ pé ẹjọ́ kọ́lé sádùúgbò ni. Fún di yẹn, èyí tí Muyideen ṣe yẹn, ó fọwọ́ ra ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn àáfàá tó dẹ̀ ń kó káàkiri, mo ti sọ láti ilẹ̀, àwọn àáfàá méjèèjì yẹn, àgàgà jígini lẹ́gbàá, kò sọpọlọ lórí wọn. Ṣe rò pé kọ́ fèèyàn jẹ aṣíwájú ó mì pé lọ́pọlọ ni? Èèyàn bá máa dúró wá lórí mọ́ńbà kó máa kírun fáyàn, ìyẹn ò ní túmọ̀ pọpọlọ wà lórí ẹ. Ọmọ wọn ní òun lọ lọ́nà, ó pàdé àgbàlagbà, ó ní kó yẹ ẹ lọ́gbọ́n. Ọ̀gbàlagbà yẹn, ǹjẹ́ àwọn bóyá gọ̀ọ̀gan lòun gan ṣe dàgbà? Ó lè sọ bí ìbá ṣe bẹ́ẹ̀ máa wo ọ̀rọ̀ kínní, ìkejì, ìkẹta tí Muyideen sọ, rí ẹ̀rí fi kí lẹ́yìn pé irọ́ ló ń pa. Bíyàn bá wá jẹ́ni tó ní làákàyè, ó yẹ kó ti mọ̀ pé ẹni yìí ṣe ẹni tí mo lè pọ̀n, ẹni yìí ṣe tí mo lè tẹ̀lé. Àmọ́ síbẹ̀síbẹ̀, tí làákàyè èèyàn bá ti yòrò, tó bá ti kúrú, béèyàn bá ṣe ìbàjẹ́ tó dẹ̀ ń ronú pé ó fẹ́ kí ẹnìkan jábọ́, gbogbo nǹkan tó bá ń sọ fún ẹ yẹn, wàá máa rò pé òótọ́ ló ń sọ. Fún ìdí èyí, Ọlọ́run bá mú ìdí ìyàwó ẹ̀, gbogbo ọ̀nà tá a bá lè gbà láti lọ́wọ́ láti fi wà òkè, Ọlọ́run ló ń rẹ̀ dá lọ́wọ́. Tẹ bá gbé platform ẹ̀ jáde, àwa náà ń ṣetán láti ràn lọ́wọ́.
Ẹ ṣé sà.
So kó fi Muyideen lẹ̀, kó lọ fẹ́ ẹlẹ́hàá mi fún Muyideen, kó lọ start life ẹ̀ afresh. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á pèsè ọkọ lálùbáríkà fún ọ̀nà àdẹ́ta. Kò jẹ́ bó ṣe jẹ́, máa bẹ́tò lọ. Ẹ ṣé gan ma.
O, God bless you, sir. Ah, ó lágbára. Tí à ń ké back up, how are you? Ẹ ṣé o. In fact, n tó dùn mí jù ní gbogbo voice note àti ẹ̀ play yìí, òun níbi tó ti bú pé ó ní fibroid tó dẹ̀ ṣe pé fún yẹn kò dáa rárá. Hello.
Hello, ma Yalaji.
God bless you, sir.
Yeah, ẹ kalẹ́ mọ́. Olúfẹ́mi ló ń pè láti Dubai.
Ah, ó mà tójọ́ mẹ́ta, Mr. Olúfẹ́mi.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ ra sir.
Mo strong díẹ̀ ni.
Ah, ẹ pẹ̀lẹ́ sir, it is well with you, sir.
Yes, ma.
Yes, sir.
Yes, ma. Ta lè dá sétò mà? Àbẹ́ ti parí.
Ẹ bá wa dá sí, ẹ bá wa gbẹ́nu sí káwo bó ṣe ń lọ.
Ok, ṣe rí nípa ọ̀rọ̀ Muyideen. Ó dàbí ẹni tí mo gbọ́ tó sọ̀rọ̀ láìpẹ́ ìtàn nísìnyí. Wọ́n tójọ́ abẹ́ǹkó díẹ̀. Láàkọ́kọ́, ṣe rí ọjọ́ tí Alhaji Oríyọmí lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Wọn ò lọ láti lọ ṣe àtúnṣe rárá. And then, ara àwọn kan tí èmi fojú rí bẹ̀.
Àgbàlá Gabriel jẹ́ threat fún Oríyọmí lápá kan. Lóòótọ́ lọ́jọ́ ń ṣiṣẹ́ Wọ́n ràn yàn lọ́wọ́, wọ́n ṣe
Gbèrú ajé. You're welcome.
So wọ́n rí pé máa yẹn jẹ́ threat fáwọn ní apá kan, because bí kọ́ wọn jẹ́ èèyàn kan tí gbogbo Ìbàdàn, Ọ̀yọ́, nǹkan kan táwọn máa wárí fún nìbàdàn yẹn lọ́fẹ̀ẹ́. Tó bá ṣe wá rí máa yẹn tó tún jẹ́ tó dẹ̀ ń ṣe Muslim bíi tiwọn, ó jẹ́ threat because wọ́n lọ nílò ọkọ lọ settle matter lóòótọ́. And then mo gbọ́ tí èèyàn kan náà sọ lórí show níjọ́ kan tó ní pé Muyideen tó ṣí ẹ̀yìn ní ọjọ́ yẹn, wọ́n sọ̀rọ̀ yẹn sí lẹ́nu ní pé tó bá débẹ̀ kó ṣí ẹ̀yìn yẹn kí wọ́n kámẹ́rà kọ́ lè.
Àwọn tó jọ kúrò, wọ́n ti sọ yí pé àwọn àti ẹ̀kọ́ àti ilé ìgbà tí wọ́n kúrò lọ́fíìsì, wọ́n sọ pé tá bá ti ní kó o ṣe báyìí, ṣe báyìí ní kó o ṣe, kó o gbé sí kámẹ́rà.
Ẹ ṣé mà yàrá jí.
Àwa náà gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ wò ó, mo nífẹ̀ẹ́, mo máa ń gbádùn yín gan. Bẹ̀rẹ̀ ṣe wà lẹ́yìn Àgbàlá Gabriel, in fact, gbogbo abáyé a máa gba páàsì wọ ìjọba ọ̀run ni, no doubt.
Ẹ já ṣe dáadáa lé ayé o, ká fi wà.
Ẹ má because èmi ò sí ìjà àbòsí. Mo dẹ̀ tún like ọ̀rọ̀ kọ́là kan tí mo gbọ́ lẹ́ẹ̀kan, bóyá Abíọ́lá àbí kí lórúkọ ẹni yẹn, tí bọ̀bọ́ yẹn sọ pé irú àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ yẹn pé tó bá yẹ pé òun rí ìrì wọn ni, ó yẹ kó nà wọ́n. Òótọ́ ni, because tó bá yẹ pé àwọn Muslim ni Christian ṣe irú nǹkan báyìí tó ń ṣe fún Àgbàlá Gabriel sí, wọn ò lè gba wọn kọ́tà nǹkan tí wọ́n ṣe fún Àgbàlá Gabriel tí ẹni yẹn ò sọ̀rọ̀ látijọ́ ẹ̀. Mo so like courage máa yẹn gan pẹ̀lú understanding wọn. Mo dẹ̀ dúpẹ́ yín tẹ ṣùgbọ́n wọn náà tẹ́ ń tọ́ wọn sọ́nà. Ọlọ́run níjọ́ fi gbogbo wálẹ̀.
Àmín.
Èmi gan níbi tí mo wà yìí, dẹ́bàá bó ṣe máa ń ká mi lára bẹ́ẹ̀ ni pé kí n ní nǹkan tí mo lè fi máa bá wọn àfáà yìí, tí máa sán wọn ní etí láti bíbá yìí. Wọ́n deserve ìyà gan. Wọn ò help Muyideen rárá. Muyideen ó ì máa gbé inú ilé máa ṣépè fún wọn tó bá yá létà ni. Wọn ò help ẹ̀, wọn ò tọ́ sọ́nà rárá, because bí ìgbà téèyàn rí ọ̀nà gidi ńlẹ̀ tó wá ń wọgbó lọ tẹ tó wá ń tì sọ́nà bí mọ́lá tẹ̀lé afọ́jú. Wọn ò help ẹ̀.
Leslie.
Kò dẹ̀ sẹ́ni nínú wọn tó lè gbà kọ́ mú ẹ̀ obìnrin tó ń wá kí ìyàwó Muyideen wá bá a lọ. Èmi ò sọ fún ìpínlẹ̀ yẹn lọ bá o. Mo gbọ́ program yìí kan ní orí YouTube lánàá tí mo wò, tí woman kan sọ pé àáfàá kan fẹ́ sí gbẹ́rẹ́ fóun, kinní kan kinní kan, ó fẹ́ bá òun sùn, tóun ní rárá, òun lọ nípa àfikún dà òun láàrùn. Ẹ máa ń follow page yẹn gan, máa ń follow woman. So nǹkan tó ṣe fún woman yẹn lóòótọ́, àìmọye ẹni tó ti dìyàwó àfà nírú pé ó lọ ṣe àìjó, lọ jáde sọ̀rọ̀ ara ẹ̀, àìmọye.
Ṣebí ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun, ìyá oníkùránì, wọ́n ní wọ́n ṣe, wọ́n bọ́ ní wọ́n kó kinní fún ìbásùn fún àti ẹ̀mẹ́ ẹni tó bá yá nǹkan sùn, ìyá yóò ti sọ fún wa.
Ẹ ṣe ìyálájé, ṣẹ́rí ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun yẹn náà, àìrí ẹni ṣúgbà ìyá Ọ̀ṣun tó lè jà fún ni. Ẹ wo bí Tani Ọlọ́run, ẹ wo báwọn aláwo ṣe dìde sí Tani Ọlọ́run. Àwọn aláwo gan, ó yẹ kó máa gbégbèsè náà. Olúkálukú dúró tèèyàn èèyàn tiẹ̀. Kò sí àwọn pẹ́ máa yẹ ká máa fi ẹ̀sìn kankan bójú fúnra wa mọ́ láyè. Tó bá yẹ pé Christian ni ẹ, kọ́ àwọn Christian kọ́ ṣùgbà kó dúró sójú ọ̀nà ẹ̀. Tó bá yẹ pé Muslim ni ẹ, tó bá yẹ pé Christian ẹlẹ́ṣẹ̀ṣe ni ẹ, tó bá yẹ pé àwọn ọlọ́ṣun àbáwọn traditionalist wọ́n dúró ti ìyá Ọ̀ṣun yẹn níwọ̀n nílùú mọ̀ yẹn jágbà. Between me and you, tó bá lọ bá ìyá ọlọ́ṣun yẹn lé ní tó rọ̀ wọn tó máa dúró
Ìyá Ọ̀ṣun fẹ́ lọ Mọ́kà, ó fẹ́ gbalé ni o, ojú kòkòrò náà kún ara ti ìyá Ọ̀ṣun.
Ìyálájẹ no, wọ́n threaten woman yẹn ni. I can tell you, wọ́n threaten woman yẹn ni. Tí woman yẹn bá rọ̀ wọ́n yẹn tó bá dúró fóun bó ṣe wà ní
ìsìn. Ìyá Ọ̀ṣun náà parọ́, ó ṣe máa parọ́ mọ́kúta gidi.
Ẹ tí ìyá yẹn bá rẹnu ṣúgbà òun tó rọ̀ wọn tó strong lẹ́yìn ẹ̀ bó ṣe wà yẹn, pẹ̀lú bó ṣe lọ sí Mẹ́kà tó kọ́lé fún sìn, ó máa padà síjọ́ Wọn ò lè sọ fún pé bóyá tí
Ilé tó ti nílé ni. Mo ló ti fẹ́ rí ilé.
Wọn ò lè sọ pé bóyá òun náà mi sọ pé kó léèyàn lẹ́yìn tó lè fight fún. Then charity ọ̀rọ̀ ti Muyideen tí à ń fa yìí, mo dà pé mo gbọ́ ti èèyàn kan náà tó sọ pé tó pè láti abroad tó ní pé I think it is high time now kí Àgbàlá Gabriel kí wọ́n gbégbèsè, because àkọlé máa fi gbogbo ẹ̀ máa ṣe pé Christianity ká gentle. Lóòótọ́ ẹ̀sìn Christian kò fààyè gba kéèyàn ṣe bí tọ̀wọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n àìní exposure ó ń da wọn àfáà yìí láàmú pẹ̀lú ti lẹ́gbàá tó jáde yìí náà. Ó mú ṣe láìkí àfáà oníláwà ní kó máa dùn yẹn. Ẹ tún máa gbọ́ nǹkan tó ń sọ tán wá, wọ́n fi típà, wọ́n fi yẹ̀pẹ̀, wọ́n fi sìmẹ́ǹtì, wọ́n fi da ayé ẹ̀rọ àbí nǹkan kan.
Ọ̀nà òdodo.
Wọn ọmọ wọn fúnra wọn ọmọ kan tó fẹ́, wọn ọmọ nǹkan tó fẹ́. Wọn like máa yẹn gan, máa wo program máa yẹn náà, àfáà kó máa dùn, máa like ẹ̀. Mo dẹ̀ like bọ̀bọ̀ Yàyà Gàmbàrí ẹ̀ ṣe dúró tán, ẹ ṣe dúró tán ni Yàyà Gàmbàrí náà dúró tán. Then bọ̀bọ̀ Saheed Ire kan báyìí náà, bọ́yẹn náà dúró tán lẹ́yìn Àgbàlá Gabriel tí wọ́n sá yà Saheed Ire, ọ̀bọ̀yẹn náà máa traditionalist ní Muslim tẹ́lẹ̀ o, ó ti convert sí traditionalist tó yẹ kó máa ń ta ọṣẹ, ta gbogbo nǹkan. Òun náà sọ nǹkan tójú ẹ rí ní Islam kó tó di pé ó fi ìwà Islam yẹn, ó fi ẹ̀sìn yẹn sílẹ̀. Wọ́n ṣe ẹ̀sìn yẹn láti ní pé kọ́ tọ̀wọ̀n yàn sọ́nà, kọ́wọ̀n yàn lè ní pé wọ́n fẹ́ ní interest nínú ẹ̀ gan. Gbogbo rubbish tó ń ṣe ìkùsẹ́ tó máa fẹ́ náà fẹ́ practice Muslim bẹ́yẹn náà. Àwọn ìlú ta wà ń bí, àwọn ìlú àràbó ta rí lóòótọ́, mi ò ríbi tí àwọn àràbó ti jáde tọ́nà wọn ṣe wá síta gbangba, tó ń gbé máìkì síta, tó ń ṣe kíní kan tàjú, tó ń ṣe. Nàìjíríà ti máa rí gbogbo ẹ̀ tọ́wọ̀n lẹ́ńtà láàfáà tó kún bẹ́ẹ̀ lọ ra yìí. Àwọn tó ní ṣiṣẹ́ tó yẹ pé owó kọ́dá owó ọ̀rẹ́ lẹ́ máa gbé ẹ̀ ń gbà, wọn lè ṣe program tàbí wọn Nàìjíríà gbá lọ cover event kan, àmì photographer gbá lọ cover event báyìí, tó bá jẹ́ pé wòlímọ̀ nàbí nìka, ó máa ń sú mi ní ti máa gbé kámẹ́rà fún ọmọ ọmọọṣẹ́ mi gbà mí.
Tọ́ba pé wọ́n náà bàbá yìí, irọ́ náà máa fàágùn lórí owó tó fẹ́ gbà. Àtẹnujẹ ti pọ̀jù fún wọn. Òun ló ń da.
Ẹ má bú wọn mọ́, ẹ má bú wọn mọ́. Ah, gbogbo wọn kọ́, ẹ mọ̀ jà mọ́ bú wọn púpọ̀. Ẹ má gbàgbé o, Landness Homes and Properties, Landness Homes and Properties, à ń ta ilẹ̀. Nọ́mbà tẹ́lẹ̀ pé wọ́n sí tẹ́ bá fẹ́ lọ fún inspection, abẹ́ fẹ́ lọ ẹ join wọn fún ti allocation tó fẹ́ ṣe lọ́jọ́ Saturday ní Ìbàdàn. So ẹ pè sí 0909066989877. Mo ní tẹ́ bá dẹ̀ fẹ́ ra aṣọ lọ́dọ̀ Desmond Creations ó wà ní Indiana State yìí, ní Indianapolis yìí, ẹ pè wọ́n sí 6, ẹ pè wọ́n sí 469 469 661 6193, 469 661 6193, Desmond Creations. Tàbí kẹ́kọ̀ọ́ wọn lára nílé tẹ́ bá fẹ́ wo pé àní ibi tẹ́ ti máa ra aṣọ lóríṣiríṣi, aṣọ tẹ́ bá fẹ́, ẹ lè kàn wọ́n lára ní 4202 Parliament Way, Avon. Hello, ìyá wa.
Hello ma o.
God bless you, ma.
Ẹ káàárọ̀ o, ṣé dáadáa ni?
A dúpẹ́, ma.
Ẹ pẹ̀lẹ́ wà. Ẹ kú iṣẹ́ o.
Yes, ma. Yes, ma.
God bless you o. God bless you and your family.
Amen, too. Amen.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, ma.
Yeah, mo kàn ní kí n sáré dá sí ètò ni o.
Ẹ bá wa dá sí, ìyá wa.
Regarding ìyàwó Muyideen, ẹ ṣáà sọ fún yín pé kó fi ọkàn ẹ̀ balẹ̀ sínú ilé yẹn. Kó má mì o, kó má tẹ̀lé Muyideen lọ bí kankan o, kó dẹ̀ má lọ bá ń bì kan. Kó dẹ̀ má, tó bá fẹ́ bá a sọ̀rọ̀ lórí fóònù, kó máa mọ nǹkan tó máa sọ because wọ́n record ẹ̀ all the time.
Bẹ́ẹ̀ ni Yeah, mo ti bá a sọ, mo ti sọ gbogbo yẹn fún un.
Ó láti jẹ́ kó pé but kó máa gbénu ilé yẹn, ilé yẹn ilé ẹ̀ ni o, kó náà máa gbé. Bó ṣe jẹ́ lé Muyideen bẹ́ẹ̀ ló ṣe jẹ́ lé tiẹ̀ náà. So
Ṣé létí Muyideen nǹkan gbà tó lálàá?
Court wedding náà dẹ̀ ṣe.
Ìgbà tó lálàá náà ni ìgbà ilé tó kọ́ fún, ìgbà tó lálàá, ìgbà tó ń báyàwó ẹ̀ gan sùn gan, ìgbà tó lálàá ni.
Alágọ̀.
Alágọ̀ o, alágọ̀ o.
So kíjẹ yẹ kó má worry rárá rárá, kó ṣàrà máa ṣe nǹkan tiẹ̀, kó make sure kó ń ṣí ṣọ́ọ̀bù ṣájà o, ó dẹ̀ ń ta ọjà, kó máa gbé life ẹ̀. Tí Muyideen bá fẹ́ kó lọ file fún divorce, kó mú divorce paper wá. But kó má tẹ̀lé lọ bí kankan. Ṣe rí, for better for worse, wọ́n máa ní for better for worse, for worse outside ní ló mean, kì í ṣe worse inside. This is not for better for worse. This is nǹkan tí Muyideen create fún rẹ̀. So this is not for better for worse. Kó máa gbàdúrà lọ́dọ̀ Ọlọ́run ẹ̀, kó dẹ̀ máa live life ẹ̀, kó má dẹ́ nìkankan lóhùn o, kó dẹ̀ má jẹ́ kẹ́rù bá kó ṣèkì, kó má jẹ́ kẹ́rù bá àwọn àtọ́ ọ̀. Nǹkan táwọn àáfàá arígìní bá fẹ́ ṣe, they should go ahead and do.
Ẹ ṣé mà.
Ìyẹn mo ní kí n contribute. Ẹ ṣé.
Ma. Hello.
Yes, ma.
God bless you, ma.
Ẹ kú ètò.
Yes, ma, you're welcome, ma.
Yes, ma. Ẹ ra ma.
Yes, ẹ bá a dá Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ dá sétò ni o. Yes, ma. Wà ní ìyálàjẹ tiwa.
Àwa nìyẹn o.
Nǹkan tèmi fẹ́ sọ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ Muyideen tí à ń sọ yìí, ṣùgbọ́n ó lóun ti yọ̀ǹda ilé, ìyàwó, ó ní gbogbo nǹkan tó wọ́n rí láti ọ̀dà àgbàlá.
Ó ti yọ̀ǹda tipẹ́tipẹ́, àwọn àfáàdé kan fáàmì pé gbà tó ń làlá ni, so kò sọ̀rọ̀ mọ́.
Ẹ̀hẹ̀, ó lóun ti yọ̀ǹda, kí ló wá ń béèrè fún? Kó fìyàwó lẹ̀, kó fi lélẹ̀, kó fi everything lẹ̀, káwọn afá lọ ṣe tiwọn.
Wọ́n ti filẹ̀. Ìyẹn ti lọ.
Ìyẹn one. Bẹ́ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé níjọ́ tí Oríyọmí Hasan ẹ ló mà, níjọ́ tí Oríyọmí yẹ ìtọ́ mú Muyideen lọ bá gbàlà níjọ́ kí tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, that's Tuesday.
Ní Abọ́sẹ̀dé Táíwò. Oríyọmí Hamzat.
Ṣe mọ̀ pé ìyàwó ń ké, ìyàwó sọ pé òun ò tẹ̀lé, ó ní ẹ má jẹ́ kí àwọn padà sẹ́sẹ̀ àárọ̀. Nǹkan tó sọ nìyẹn. Ó ní ẹ jọ̀ọ́, ó ní ẹ má jẹ́ kó padà sẹ́sẹ̀ àárọ̀, ó ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ tiwọn, ẹ ṣàánú àwọn. Nǹkan tó ń sọ nìyẹn. One, ìgbà tó wá yá tí Muyideen, tí Oríyọmí Hamzat sọ pé àwọn fẹ́ dá padà lọ sí Bódìjà, àgbàlagbọ́n tún sọ pé ẹ má jẹ́ kó padà lọ sí Bódìjà, ẹ jọ̀ọ́. Ó ní sọ fẹ́ kórúkọ ẹ bàjẹ́, jẹ́ padà lọ, jọ́ padà lọ, jọ́ padà lọ. One. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ bẹ́ẹ̀, ìgbà tíyàwó wa kúnlẹ̀, tíyàwó ń ké, àgbàlá sọ pé ìyàwó tẹ̀lé ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ti ń lọ. Ní àgbàlá ẹ̀ ní Oríyọmí wa ń sọ bẹ́ẹ̀ ni pé ibo lè fẹ́ kó tẹ̀lé lọ, sábẹ́ bíríìjì ló fẹ́ kó tẹ̀lé lọ ni. Ẹ wọ̀rọ̀ yẹn.
Láàrin ẹ̀yẹn lọ.
Ẹ gbọ́ dáadáa, word for word. Èmi ní gbogbo tẹ́ observe, mo rí, mo observe ẹ mo.
Ẹlẹ́ẹ̀kejì, nínú interview Muyideen sìn, ó wá ní ṣàkóso yẹn pé bí ìgbín bá fà kára wọn àtẹ̀lé ká lọ ká lọ. Ó ní kò mọ̀ pé Ọlọ́run ti ní ètò rere fún ayé òun.
Bẹ́ẹ̀ ni.
Ó ti gbalé yẹn kọ̀ọ̀kan tó wá níjọ́ yẹn. Ó ti gbà, tó bá gbalé kò lè sọ pé ó ní ọmọ pọ̀ ti gba yàrá kan lẹ̀ fún òun. Ó mọ ibi tó ń lọ, kì í ṣe abẹ́ bíríìjì lọ mú padà lọ níjọ́ yẹn o. Abẹ́ bíríìjì kọ́, ètò ti wà ńlẹ̀ láti lọ fi pamọ́ sí yàrá kan, nítorí tó bá àtọ ọmọ Yorùbá lágbàlagbà, mo fẹ́ bíyàn parí ìjà, kò nídìí ká tan kámẹ́rà. Tá a bá ṣètò ẹ̀ tán la máa tó gbé kámẹ́rà sí. A máa mú ẹni yẹn lọ bẹ̀bẹ̀. Tá a bá bẹ̀bẹ̀ tán, tá a bá ṣètò ẹ̀ pé ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, àti máa tan kámẹ́rà. Tí ẹ bá yarí pé òun ò gbà, á ní tan kámẹ́rà.
Of course.
Kẹ́rí kíní yẹn bí mi ló dẹ̀bẹ̀ ní pé kí n fò débẹ̀, kí n gbá Oríyọmí létí pé àgbàyà ni yín. Kí tó ṣe ń parí ìjà lẹ parí ìjà yìí, àgbàyà ni yín. Kíní yẹn dùn mí gan pé kò dáa.
Ẹ má bínú sàlájì Oríyọmí.
Ọlọ́run, kíní yẹn dùn mí gan mọ́mí ẹ̀ alájẹ, ó dùn mí gan. Mọ́ wò pé irú ayé wo lélẹ̀, àwọn ènìyàn burú jáì. Ẹ fẹ́ parí ìjà, ẹ máa ṣètò ọ̀rọ̀ yẹn, kò nídìí kámẹ́rà. Tí ẹ bá yarí pé òun ò gbà mọ́, ọ̀tọ̀ nìyẹn, kò nídìí kẹ́ ẹ tan kámẹ́rà gan. Ìyàwó gan á tẹ̀lé. Tí ìyàwó bá fẹ́ tẹ̀lé òkè, ẹ fẹ́ lọ gbalé síta, ẹ lọ gbalé síta. Oríyọmí gangan ló dá gbogbo wàhálà ilẹ̀ báyìí, torí mo rí comment, Oríyọmí gangan ló dá gbogbo wàhálà ilẹ̀, òun ló fẹ́ lójú tó tó yìí. Àgbàlagbà ò fẹ́ jẹ́ kí Muyideen tún lọ níjọ́ yẹn, tó tún sọ pé má jẹ́ kó padà sa ẹ bíríjẹ ń tà wá, ẹ má yẹ kó tún lọ.
Ó lálàá ni, ọ̀rọ̀ ti kọjá ogun level yẹn, ó lálàá ló ṣẹ̀ṣẹ̀ jí báyìí ni.
Ẹ kí ló wá ń bèrè lé fún? Kí ló ń bèrè lé fún? Kí ló ń bèrè ìyàwó?
Àti ẹ̀ sọ̀rọ̀ bèrè lé lónìí, ọ̀rọ̀ àfáàlẹ́gbà la sọ débẹ̀ là ń sọ lónìí, àfáàlẹ́gbà.
Ẹ ṣèyẹn ò gbádùn, ṣé yẹn gbádùn, ṣé yẹn níyàwó lélẹ̀ yẹn máa ná, ó máa ná àwọn ìyàwó ẹ̀ lórí ìjà rẹ̀, ẹni tó ń ṣèpè síyàwó níyàwó.
Kò lè níyàwó
Ó bímọ, aṣáà ń gbóhùn ọmọ lábẹ́lẹ̀.
Àwọn àmà àṣetánì kéékèèké lẹ̀ ń wò yẹn.
Ọmọ ẹ ó ń búyàwó, ó ń búyàwó níyàwó ẹ tó ẹ wò kí ìyàwó Muyideen kó jọ, kó má ṣáà máa, kó má máa bá àwọn èèyàn sọ̀rọ̀, kó má yẹ kó máa record òun, kó jọ, kó má yẹ kó rí evidence kankan dì mú nípa ẹ̀. Number one ẹlẹ́ẹ̀kejì, ẹ yẹ kí lẹ́gbàá máa ṣe tiẹ̀ lọ. Gbogbo evidence yẹn ẹ ṣáà máa kẹ máa kọ́ tẹ̀.
Ẹ ṣé gan ma.
Lẹ́gbàá gangan ni kó fi ṣe kinní fáwọn àfa yẹn pàṣán.
Ẹ ṣé mà.
Ẹ kí n sọ bẹ́ẹ̀. Òun.
Ó ti tó báyẹn. Ẹ wo, èmi náà ti try látàárọ̀, àbí àti ẹ mo yẹ wákàtí tá a ti lò nù à ń ṣe à ń sọ̀rọ̀ ilé. Ó yẹ ká padà tẹ̀síwájú torí mo fi pé mo máa ní time lónìí ká lè ká analyze show tí bàbá ọ̀nà òdodo táwọn náà ṣe ni, but a nílé play show tiwọn. Bóyá tá a bá tún wá padà jáde, mi ò mọ̀gbà tí mo máa ráyè. Mo sì lè ṣe nírọ̀lẹ́, mo sì lè ṣe nírọ̀lẹ́. Ẹ má worry, mo sì lè ṣe nírọ̀lẹ́. Ó kàn pé èyí ti Nàìjíríà ti lè sùn ṣá. Mo sì lè ṣe nírọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ kí n wo time. Ó máa jẹ́ bí ìrọ̀lẹ́, bí alẹ́ ṣá. Mo sì lè come out kí n ṣe, a sì lè ṣe. Tí bá dẹ̀ sì ní time, bóyá bíi 4 yẹn, mo sì lè jáde. Ẹ ti máa bí 9 lálẹ́, mo sì lè ṣe. Ẹ má, ẹ kàn jẹ́ kí n lọ dá àwọn ọmọ mi lóhùn, kémi náà kí n wá nǹkan jẹ. This is after 12. Ṣe ti understand? Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín oníyàn àti random. Ẹ má wulẹ̀ pè mọ́ o. Sister mi ló pè. Ẹ jẹ́ kí n gbé call àǹtí mi. Ó ṣọlá sister mi. Hello, sister mi. Máa ó ṣe pẹ́ yìí ni mo ti random máa.
Èmi ni kò ṣe nǹkan kan, mo ti ń try mi ìwọlé náà ni.
Ok.
Ẹ ṣe ẹ kú ètò màá, ọpọlọ yín ò ní dọ́bà.
Àmín.
Ṣé ẹ rí àáfàá kíde ẹ pélé onímángò àbí kílé olóhùn jẹ?
Àáfàá lẹ́gbàá panupótó.
Àáfàá oko ẹlẹ́nu róbótó bí ilé mi rò pé bàbá yẹn mọ nǹkan tó ń ṣe pàápàá, kò mọ nǹkan tó ń ṣe. Òun sọ̀rọ̀ fibroid nínú gbogbo ohun tó sọ pátá àtìpé tó ṣẹ́, èyí tó dùn mí jù ní fibroid. Torí Haúsá ní gba oògùn yìí kò lówó, ó wá bí ẹ oníṣó ṣe é rí.
Ó ṣèwọ rí.
Nǹkan tó bá ṣe èèyàn rí, èèyàn á mọ bó ṣe rí lára.
Tó bá tiẹ̀ ṣèyàn nínú ara
Mò ń drive bọ́lé láti ibi iṣẹ́ ìgbà tí ètò yẹn ń lọ, mo máa ń gbé yín sétí ni tí n bá ń drive.
Ẹ ṣe mà.
Mo ti rí ẹni tó ní fibroid tó bímọ pẹ̀lú ẹ̀, ọmọ tèmi ni, àbúrò mi tán bí lé mi, ọmọ ẹ̀ ó bímọ ní last year, fibroid sì wà nú ẹ̀. Ìgbà tó fẹ́ bímọ náà yọ fibroid náà yọ ọmọ.
Fibroid, yeah.
Ẹ bá mi sọ fún ìyàwó Muyideen kó má yẹ kí yẹn bà òun nínú jẹ́.
Women of Zion.
Mo ti ní ẹni tó ní fibroid tó yẹ pé òun fibroid tiẹ̀ wọ́n yọ fún mọ́dẹ̀ ṣe yọ fún báyìí, ó bẹ̀rẹ̀ sí ní lóyún ni, ẹ̀ẹ̀mẹ́ta ló bí ìbejì. Èmi lẹni náà.
Kábíyèsí Ọlọ́run.
Èmi lẹni náà. Kán lọ find out ní kán wo orí Facebook, kán mórúkọ mi, kí n máa name hospitals tí mo lọ fún wọn. After almost 10 years, mo bímọ ìbejì àkọ́kọ́, ẹ̀kejì ìbejì, ẹ̀kẹta Ìdòwú, ẹ̀kẹrin Àlàbá, thereafter ìbejì. Èmi ni, it's me. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀? Ó lọ lọ́hùn ni. Ta lẹni náà tó fẹ́ kọ́ nígbà tọ́lọ́run mi ò kọ́? Ta lẹni náà tó kọ́ nígbà tọ́lọ́run ṣetán láti pa tó tiẹ̀ kọ́ rẹ́? Who is he? Who is he? Mo lè kó táwọn dókítà tó ní pé mi ò ní bímọ, mo dẹ̀ bí ọmọ, mo tún ti ní ọmọ mọ́.
Ṣẹ̀gbọ́n ẹnìkan sọ pé Fúnkẹ́ mi, Fúnkẹ́ Ọ̀làjì ni, my sister gave birth to twins with fibroid.
With fibroid. Kókó sì dànù, kókó sì dànù. Ọmọ lè kéré, wọn á dẹ̀ gbé wọn sí incubator because fibroid á máa wáyé, ọmọ á máa wáyé. Tó bá ní good doctor, wọ́n máa monitor wọn, ó dẹ̀ máa bímọ.
Ṣẹ̀gbọ́n Adéké Benson, wọ́n ní I had fibroid with cesarean section. Ṣé ti rí báyìí?
Ooo, ṣe rí pé mi ò parọ́? Ẹ bá mi sọ fún ìyá ẹ̀gàn mi dògo, ìyàwó Muyideen ni mo fún lórúkọ yẹn láàárọ̀ yìí. Ẹ̀gàn mi di ògo, bẹ́ẹ̀ ni mo sọ fún yín mà, torí ẹ̀gàn ẹ̀ máa tó di ògo. Ẹ máa bẹ́tò lọ mà. Yes ma.
Ẹ a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò mi gbogbo. Ẹ já sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ wò mí, ṣe rí fibroid, gbogbo anything tó yàtọ̀ sí fibroid, gbogbo tó bá ń ṣèyàn lára, wọn kì í fi bóyàn. Èyí bóyàn lè bu ara nítorí pé òun ṣọlọ́run, èèyàn tó lè dá ọ̀rọ̀ tí lẹ́gbàá sọ yẹn. Ẹ jẹ́ kí àwọn tó bá súnmọ́ kí wọ́n lọ bá a sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Ó ti ṣẹlẹ́dàá ọmọbìnrin yìí torí ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ lọ lọ́hùn. Àdúrà mi ni wípé kọ́lọ́run má jẹ́ kó o ní ìyàwó tó máa kàn dààmú. Ọlọ́run ní jẹ́ kó rí kó bí àwọn ọmọ tó máa níṣòro irú tọmọbìnrin ńlá kọjá. Ẹni tí orí ẹni tí ò tí tó ṣe jíǹde ayé ẹ̀ kò tí ì mọ tó máa dojúkọ ní ayé. Àwọn ọmọ ródóródó náà ló ń bí kalẹ̀ yìí. How old are you? Àwọn ọmọ kéékèèké ló bí kalẹ̀ yìí. Òun bọ́kùnrin, òun bóbìnrin, ṣé orí wọn? Ìwọ náà ò ní gbàdúrà pé tárábìnrin dojúkọ lọ́wọ́ báyìí káwọn ọmọ yìí náà rí i. Ẹ jẹ́ ká máa ṣọ́ wa ní nǹkan tá a máa sọ tó bá dọjọ́ iwájú, nígbà tí Ọlọ́run bá wá ń gbèjà arábìnrin yìí, àwọn èèyàn á máa sọ pé àwọn ò ní mọ̀rú ìwà burúkú tí wọ́n ti wù. Àdúrà mi pé kọ́lọ́run bá mi ṣẹ̀gun ẹ̀dógó, ọba tó máa ń sọ yẹ̀yẹ́ èèyàn dá yẹ̀yẹ́. Mo dẹ̀ rántí nígbà tí wọ́n rí kíní lábẹ́ bíríìjì gbà náà tí mo ṣe voice note, tí mo gbé voice ní lórí iṣẹ́ yẹn, mo sọ wípé à Muyideen ògo wá mi rí ní ìsìn báyìí, wọ́n ti sọ ìyàwó ẹ̀ ní ẹ̀gàn mi dògo. Ògo tó wá Muyideen rí lọ́jọ́ kìíní àná, mo ló fògo ọ̀hún sí. Wọ́n ní gbogbo tó wá rí yẹn, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé wọ́n lálàá ni. Alálàádé àlásìbọ̀. Àáfà lẹ́gbàá, you have to be very careful. Ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má máa torí àwíjàre kí tó ń tọ́ lẹ́nu. Tí ó bá ti lè sọ̀rọ̀ ju èèyàn sọ̀rọ̀ sọ. Ẹ̀sìn Islam tẹ́ gbé dání kì í ṣe ẹ̀sìn tẹ́ bá pè lẹ́sìn àlàáfíà, tẹ́ bá pè lẹ́sìn ọlà, irú tó ń jáde lẹ́nu yín kọ́ ló yẹ kó máa tẹnu yín jáde. Àwa Yorùbá, àwa Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí oníṣẹ̀ṣe, àìṣọ̀tá ara wa. Ẹ̀sìn tá à ń ṣe ilé ayéládé láti bá Ọlọ́run kan náà ló dá gbogbo wa. Kì í ṣe pé Ọlọ́run fi amọ̀ ó fi mọ àwọn kan, ó wá fi igi ó fi mọ àwọn kan, àbí wọ́n bí àwọn ènìyàn kan láti abẹ́ obìnrin, àwọn kan jábọ́ lójú ọ̀run, àbí wọ́n lọ rá àwọn kan lẹ́yìn àlàpà, àbáwọn kan ó wù jáde nínú ilẹ̀ lẹ́ẹ̀bí iṣu. Ọlọ́run ló dá wa. Ẹ ṣe jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́, ká ní sùúrù. Ẹ ṣe jẹ́ ká múlé ayé ká mú nírọ̀rùn. Ẹ̀sìn kẹ́sìn tó bá gbé dání, tó bá ń ṣe, tó o bá fẹ́ polówó ẹ̀, tó fẹ́ ṣe gbàǹjo, mo gbé dé pé tí mò ń tà rèé o, ẹ̀sìn tí mò ń ṣe rèé, o ní láti ní ìwà dáadáa, ìṣesí dáadáa, ìsọ̀rọ̀ sí dáadáa tó máa lè attract ẹlòmíì kó wá gbọ́n tó ń sọ, tó fẹ́ sọ nípa tó fẹ́ sọ. Ẹ̀yin náà ẹ wo nǹkan tí Saheed Shittu ṣe lẹ́ẹ̀kan. Ìgbà tó wọlé, ó sọ àwọn ọ̀rọ̀, ó sọ àwọn ọ̀rọ̀, ó ti jẹ́ ká relax, ó rí i pé yes, ó ti sọ àwọn ọ̀rọ̀, ó kàn fẹ́ gbé wá síbò, àkọsáré kọ̀ tiẹ̀ mọ́ lẹ́nu pé Saheed Shittu má gbé yẹn wá, mọ́ wàá rọ́ wá sí lórí show wa. Béèyàn ṣe máa ń pèèyàn sínú ẹ̀sìn téèyàn bá ń ṣe nìyẹn.
Pẹ̀lú ìfẹ́, wà dẹ̀ wàrà máa sọ ọ̀rọ̀ yẹn, á dẹ̀ máa wọlé sẹ́ni yẹn lára. Èmi gan ọ̀rọ̀ wa ó ti ọ̀rọ̀ yẹn ti ń wọ̀ mí lára. Mo kàn sọ́jú ni pé àìrọ́ ló pa lórí show mi, bọ́ sórí Save Your Soul kó lọ́mọ wàásù mi. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, gbogbo àwa tá a jẹ́ Kristẹni, ẹ má bínú sílẹ̀ gbà. Gbogbo àwa tá a jẹ́ Mùsùlùmí, tọ́rọ̀ tó sọ yẹn tó kù díẹ̀ káàtó sí, àwa kọ́ náà ká má bínú. Ṣùgbọ́n mo pé gbogbo ẹ̀yin àgbààgbà Islam, gbogbo ẹ̀yin àgbààgbà Islam, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Àwọn pípù yìí fẹ́ wọ́n wáyè, wọ́n ṣàwá, wọ́n fẹ́ ṣe jihad, wọ́n ṣàfẹ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀. Gbogbo ìwà tó ń wù yòókù díẹ̀ káàtó. Ìwọ̀nba ni nǹkan téèyàn máa ń dá sí nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Èèyàn ní máa lọ sínú private life èèyàn. Ó níbi téèyàn máa ń tẹnu bọ̀. Ìgbà tó gbé tìyàwó gbẹ́lẹ̀ àti ẹ̀ pamọ́ sínú ilé, ó wá yàkàyàkà ìyàwó ní àwọn ń ṣépè, ó ń ṣe èpè, ó dẹ̀ yàkàyàkà, ó dẹ̀ ń fi n tó ń ṣe àrùn nǹkan tó wà nínú ara ẹ̀ tó ń ṣe, ó dẹ̀ fi ń bu ní public. Èmi ò mọ irú ẹ̀sìn tẹ́ gbà. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.